Ọkùnrin tí ò bá tí ì di ọkọ èèyàn,
A man that is not yet your husband, You don't open your skirt for him.
a kì í ṣí skirt fún. Ẹ wí sókè dáadáa.
Say it louder. Somebody is not yet married to you, don't open your skirt.
Ẹ bá ń sọ fún pé ọkùnrin tí ò bá tí ì di ọkọ èèyàn,
A man that is not yet your husband,
kò tiẹ̀ gbọ́dọ̀ fọwọ́ kan ọyàn èèyàn.
he has no right to touch your breast.
Torí pé ìrètí Ọlọ́run
Because the expectation of God is
kò ní wípé tí ẹ bá ti ń wọnú marriage gẹ́gẹ́ bí ọmọbìnrin, Ọlọ́run fẹ́ kí ọyàn yín kó dúró
the moment you enter into marriage as a woman, you want your breast to stand
bí ìbọn double barrel.
like a double barrel gun.
Pé ní alẹ́ wedding, tẹ́ ẹ bá ti bọ́ brassiere,
On the day of wedding, tell and you remove the bra, You'll be shooting guns.
kó máa yìnbọn sí ọkọ yín. Gbù. Kọ́kọ́ rẹ̀ sọ pé, "Ah ah, Rọ́mọkẹ́, ó wà pa." Kí wọn náà sọ pé, "Don't look at me o." Yeah. Ṣùgbọ́n
But
o tí ì marry, Àwọn ọkùnrin ti ń tẹ̀ ẹ́.
you are not yet married. The men are already turning it to computer.
Wọ́n ti ń rìn.
They are just touching it.
Wọ́n ti ń tẹ̀ ẹ́.
It's already a keyboard.
Wọ́n ti ń rìn.
They are pressing it.
Kí ni ó ṣẹlẹ̀?
What will happen?
Yóò wà jábọ́.
It will now drop down.
So lálẹ́ wedding.
Ẹ kú dédé ìwòye, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Bàbá, Ọlọ́run á tún jẹ́ kípè yín pẹ́, àmọ́ ẹ máa tún máa sọ fáwọn obìnrin wípé ọkùnrin tí wọn ò bá tí ì fẹ́ dó kọ́ má lọ jẹ dòdò dòdò ẹ̀. Ẹ lè lọ jẹ dòdò àti ẹja ní abẹ́ white light, kọ́ má fọwọ́ ká skirt àti pátá yín sókè lábẹ́ red light. Irọ́ dẹ̀ ni. Ó kúkú better kọkùnrin àtobìnrin má jọ wà pọ̀ síbì kan náà, torí obìnrin ò lè ṣe fùrọ̀ kó ṣe ọyàn kẹwàá ní àfi tó bá jọ pàdé. Àǹtọ́ bá dẹ̀ jọ pàdé, má jẹja ẹ̀, má jẹ dòdò ẹ̀, má dẹ̀ má mu drink ẹ̀ lábẹ́ white light. Ó ṣeé ṣe tó o bá ti mú lọ́fẹ̀ẹ́ lófò, wọ́n á lọ tẹ̀ ẹ́, wọ́n á dẹ̀ bọ́ skirt àti pátá ẹ̀ lábẹ́ red light. And ẹ má jẹ́ ká tọra wa. Kàn bá mọ, kàn bá gbọ́ iṣẹ́ ọkọ wọn wò, kàn gbọ́ wò kán tó dóra wọn. Ìjẹ́ ẹ ní àwọn nǹkan provision tẹ́ ti put in place tó jẹ́ wípé wọ́n máa mọ, wọ́n máa lè mọ size okó yẹn? Torí ọ̀rọ̀ tẹ́ ẹ máa ń sọ yìí, ó wúlò fáwọn tí wọn ì tí ì dórí bẹ́ẹ̀. Obìnrin tó ti máa dùn okó, tẹ́ ẹ ní kó má ṣí skirt ẹ̀ wò, tí ò mọ size okó tó fẹ́ fẹ́, tó bá jẹ́ni tó yẹ pé okó ńlá ló ń dó ńkọ́? Àbí gbogbo àwọn tó wà ní church ni wọn ì tí ì dókó rí? Tó bá jẹ́ ẹni tó jẹ́ wípé kò tiẹ̀ dókó kékeré rí ńkọ́? Ókè, wọn ò ní ṣí skirt wọn wò. Kí ni provision tẹ́ ẹ ṣe láti lè jẹ́ kí àwọn ọmọbìnrin yìí mọ size okó tó wà lábẹ́ ẹni tó fẹ́ fẹ́? Kí ni provision tẹ́ ẹ ṣe láti lè jẹ́ kí wọ́n mọ̀ bóyá okó ẹni tó fẹ́ fẹ́, bóyá ó ń ṣiṣẹ́ dáadáa àbí kò ṣiṣẹ́ dáadáa, àbó ń gbérí? Kí ni provision tẹ́ ẹ ṣe bóyá obìnrin yìí o, táwọn ọkùnrin máa fi mọ̀ pé obìnrin womb ẹ̀ sì ń ṣiṣẹ́, ó sì ní womb? Kí ni provision ṣe ṣe kí wọ́n máa fi mọ̀ pé obìnrin yìí kò ní vaginismus? Torí pé ibi kan tẹ́ sọ́ọ̀sì kọ́ máa tú skirt, wọ́n máa tú skirt tó bá jẹja àti dòdò ọkùnrin ọlọ́kùnrin, wọ́n á bọ́ skirt wọn. Títẹ ọyàn ò kí ń jẹ́ kọ́yàn sag. The stretch of the ligament due aging, tó yẹ ọyàn bá ti ń age ló máa ń jẹ́ kọ́yàn sag, kò ń ṣe títẹ ọyàn. Weight change máa ń jẹ́ kọ́yàn sag, gravity máa ń jẹ́ kọ́yàn sag, kò ń ṣe títẹ ọyàn. Nígbà míì, títẹ ọyàn gan máa ń jẹ́ kí ẹ̀jẹ̀ kó flow dáadáa lára, kó bọ́ síbi tó yẹ kó bí gbogbo kókó ọyàn yẹn á dúró déédéé báyìí bí ọyàn re. Èmi ò ní kí wọ́n dó wọn, ṣùgbọ́n apart from pé kí wọ́n dúró dìgbà tí Jésù máa sàmì ìyè sí wọn lára kó tó dóra wọn, ìjẹ́ àǹfààní, ìjẹ́ provision wà láti mọ size okó tó wà lábẹ́ ọkùnrin tí wọ́n fẹ́? Ìjẹ́ gbogbo àwọn obìnrin tẹ́ ní kó má dó, kó má ká skirt wọn sókè yìí, ìjẹ́ gbogbo wọn ni ò tí ì dókó rí? Ìjẹ́ ní ọ̀nà tẹ́ fi máa ń mọ̀ pé wọn ò tí ì dókó rí? Tán bá ti wá dókó, ìjẹ́ mú ọ̀nà tẹ́ máa fi mọ̀ bóyá okó ńlá náà dó àbókó kékeré? Ìjẹ́ ní ọ̀nà tẹ́ fi mọ̀ pé wọ́n tẹ́ fi mọ̀ size okó tí wọ́n fẹ́? Torí àwọn nǹkan tó ń kọ̀ sí wàhálà nínú ìgbéyàwó rèé. Obìnrin tí ò fẹ́, obìnrin ọ̀pọ̀lọpọ̀ tó ń tọra wọn jẹ pé virgin in the Lord, tó ti máa dùn okó, tó jẹ́ pé okó ńlá náà fi máa dùn okó wọn láwọn di virgin in the Lord. Nígbà tó bá máa fẹ́ ọkọ wọn á ní all things have passed away. Wọn á ní ọkọ táwọn fẹ́ fẹ́, àwọn ò fẹ́ dò. Nígbà tó bá yẹn tó yẹ pé kò dókó kékeré rí, wàhálà bá bẹ̀rẹ̀. Ọkùnrin tó jẹ́ wípé ó ti mọ bó ṣe, ó ti mọ adùn òbò, Wọ́n ṣe máa kẹ́sẹ̀ sókè gidi. Á wá lọ fẹ́ obìnrin tó ṣe máa tí ẹ jẹ́ kí virgin kó ẹ make sure wípé ẹni tí ò bá ní ká skirt ẹ̀ sókè, má jẹja ọlẹ́ja, má jẹ dòdò àti ẹja lábẹ́ white light. Tó o bá jẹ dòdò àti pepper soup àti drink lábẹ́ white light, ó ṣeé ṣe kí wọ́n dó ẹ lábẹ́ red light. Má tẹ̀lé wọn lọ síbi tí wọ́n ti ń jẹja, tó ti ń jẹ dòdò. Má wá wọn lọ́lé kó jẹ́ wọ nìkan, torí ara ò kì í ṣòkúta. And àwọn tẹ bá dẹ̀ máa tí òfin bá máa já jẹ́ virgin làwọn náà, tẹ́ pé wọn ò dókórí, ọkùnrin yẹn náà ò dóbò rí, wọn á jọ fit ara wọn. Bọ́ ọkùnrin tó ti máa dùn òbò àtọkùnrin tó ti dó, àtobìnrin tó ti máa dùn okó, tí wọ́n wá lọ ṣẹ̀ṣẹ̀ jẹ́ virgin in the Lord, ah, eléyìí á le gan o. Ìgbẹ̀yìn ẹ̀ ò ní da, yóò lẹ́yìn. Àfi tẹ́ bá ní means tẹ́ fi máa ń jẹ́ kí wọ́n, tẹ́ fi máa ń béèrè lọ́wọ́ pé size okòwò ló dórí tó gbà bálé ẹ̀, size okòwò ló fẹ́, size báwo lòbò ẹ ṣe rí, ṣó ò ní vaginismus, ṣókò ẹ sì ń ṣiṣẹ́ dáadáa, ẹ̀ mélòó ló máa ń láìkọ́ máa dó ẹ, ẹ̀ mélòó ní wọ́n lè dóbìnrin. Láì sí yẹn, àwọn wàásùn báyìí ó máa padà dá wàhálà lẹ̀ lọ́jọ́ iwájú ni. Wọ́n ń wá sọ́dọ̀ wa dáadáa. Ẹ láti lọ make provision yẹn. Àmọ́ sister, tó bá kó skirt, tó o bá ti jẹja tútù, tó o ti jẹ dòdò lábẹ́ white light, wọ́n á ká skirt ẹ̀ sókè. Kó tí ẹ ṣe skirt ẹ̀ nìkan, wọ́n á bá pátá ẹ̀. Ire o, ẹ káàárọ̀.